On Islamic Family Law for Marital Counselors. Bíbáni parí aáwọ̀ òun gbọdọ̀ rọ́sọ tó bá súyọ láàrin tọkọtaya pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọ̀dọ́ mùsùlùmí tí ń ṣẹ̀ṣẹ̀ yọrùn bọ̀. Ẹ̀rọ ìléwọ́ tẹ́ ẹ lè pè wọ́n sí ni 08158301855, 08158301855. Ohun tí Mawada Consult wà fún ni dídì yóò ṣe dùn tí gbọ́ngbọ́n ó sì kán sí i.
يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضحن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọ́rọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammadin sallallahu alayhi wa sallam, àti àwọn ará ilé ànábì, àtàwọn sọ̀hábà ànábì, àti gbogbo àwa tá à ń gbìyànjú lójú ọ̀nà ànábì sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbẹ̀ǹde alkiyama. Gẹ́gẹ́ bí ìṣe wa, a bẹ̀rẹ̀ àdúrà wa látòrí ẹni tí ó jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún dáadáa fún wa. Ládàá tán sọ pé tá a bá máa rí lórí ètò yìí, àwọn ń bẹ lọ́wọ́n ọba àlékiọlá kó máa kọ́ sínú iṣẹ́ dáadáa àwọn òbí àwọn méjèèjì tán ti bọ́ síwájú ọlọ́wọ́n ọba. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún kí á ti gẹ̀ fáwọn òbí wọn. Àtàtàrà tiwọn náà, àdúrà tá a tọrọ fún wọn, kọ́lọ́n kó ṣàlékún dáadáa, àlékún ìkẹ́ àtìgẹ̀ fún àwọn òkú tiwa náà tán bẹ lọ́hùn, lọ́kùnrin àti lóbìnrin, ní mùsùlùmí lọ́mọdé tàbí lágbàlagbà. Àtọwọ́ fáwọn àfáwa, àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa wọn. Bẹ́ẹ̀ náà látọwọ́ fáwọn òbí wa náà, àbí Ọlọ́run ọba àlékè ọlá kó bá ṣàlékún oore wọn. Àtọwọ́ fún kálukú wa náà ní tá à ń fẹ́ lórí, kọ́lọ́n kó má ṣàfilé wa lọ́wọ́. Èyí táwọn sọ kúrò níbẹ̀ láìda, àbí Allah subhanahu wa ta'ala kó gbé jìnnà sí wa. Àtọwọ́ fáwọn àfáwa Sheikh Barrister Ustaz Ibn Abdullah As-Sudaisi Al-Ilori, àbí Ọlọ́run ọba àlékè ọlá kó má bá fi ṣọ́ rẹ̀ sọ wọn. Gbogbo iṣẹ́ wọn, ìṣe wọn, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àbí Ọlọ́run ọba àlékè ọlá kó bá ṣàlékún àgbéga fún wọn. Bi'idhnillahi ta'ala, a máa gbọ́ ìtẹ̀síwájú nínú tí a ti ń kà lọ nínú tírà Bulugul Maram min Adillatil Ahkam tí àwọn Sheikh wa Sa'ad Sarumi tí wọ́n ń kà lọ fún wa. Lọ́sẹ̀ tó kọjá, òun la àwọn Sheikh wa ṣàlàyé fún wa nípa hadithi sàábí àgbàní Abu Hurairah radiyallahu ta'ala anhu, tí wọ́n ti ń sọ fún wa nípa ìhà tí Islam kọ sí kí èèyàn máa wọlé tọ̀ obìnrin tó jẹ́ ẹlẹ́tọ̀ọ́ èèyàn láti ilé ẹ̀gbin, léyìí tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá tó ṣe léèwọ̀ fún wa, tó ṣe pé Ọlọ́run ọba àlékè ọlá náà òun ló ṣe é lẹ́tọ̀ọ́ fún wa Láti súnmọ́ àwọn obìnrin wa tọ́lọ́run sọ wípé nisa'ukum harthun lakum, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní nisa'ukum harthun lakum fa'tu harthakum anna shi'tum. Ọlọ́run bá lékelá ní àwọn ìyàwó yín ọgbà oko ni wọ́n jẹ́ fún yín. Ẹ wọ́ bẹ́ẹ̀ nígbà tó bá wù yín, ó jẹ́ láàárọ̀ ni, ó jẹ́ lọ́sàn-án ni, ó jẹ́ lálẹ́ ni. Ẹ̀hẹ́n, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà wọbẹ̀ nígbà tẹ́ ẹ bá fẹ́ wọbẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá ṣe nírọ̀rùn fún yín. Bẹ́ẹ̀ náà Ọlọ́run ọba àlékè ọlá jẹ́ kó yé wa pé hunna libasun lakum wa antum libasun lahun. Àwọn ìyàwó yín ìyá aṣọ̀bọra ni wọ́n jẹ́ fún yín, ẹ̀yin náà aṣọ̀bọra lẹ́yìn náà jẹ́ fún àwọn náà. Kí lèyìn sì máa ń fa aṣọ̀bọra ṣe? Èèyàn máa ń yí lóra náà ni. Àwọn Yorùbá ní ẹni tí èèyàn bá nínú yẹn ń jẹun pálù. Ẹ̀hẹ́n, so eléyìí òun ni tó wà nínú ṣẹ̀ríà Islam, tó wà nínú sunna Nabi sallallahu alaihi wasallam. Èyí fi wá pé Islam ò ṣe é léèwọ̀ fún ọkùnrin àtobìnrin láti jọ ní ìbálòpọ̀ lópin àti wá jẹ́ pé ohun tí wọ́n ń ṣe ní nílànà bọ́lọ́run ṣe gbé kalẹ̀, bá Nabi sallallahu alaihi wasallam ṣe gbé kalẹ̀. Àfáà Abu Hurairah wa sọ fún wa nínú hadith náà wípé Ànábì sallallahu alaihi wasallam ó ní pé òfin Islam lòdì sí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba àlekè láti ṣẹ́bi mal'un man ata imra'atan fi duburiha. Èyí pé ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni níwájú Ọlọ́run ọba, ẹni tọ́lọ́run ọba àlekè láti ṣẹ́bi lé ní ta ló ń tọ̀hún, ẹni tí ó wọlé tọ̀ obìnrin láti ilé ẹ̀gbin. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó bá ṣàlékún dáadáa fún àwọn Sheikh wa. Eléyìí kàn jẹ́ gẹ́gẹ́ bí recap lórí tí a ti sọ. Jazakumullahu khairan.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀ ìtí wọ́n sì fún annabi Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la 'inda al-malaika, ìyẹn níbi àyè tó gẹ́lọ́dọ̀ malaika kọlọ́ba márùn Muhammad.
Àmín.
Àsẹ́kùbà salatu kún bá wọn sahaba, kún bá wọn tabi'in, kún bá wọn tabi'i tabi'in àti gbogbo àwọn tó ń tẹ̀lé mọ̀nà annabi Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ọjọ́ al-qiyama.
Àmín.
Àmín. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, so a tẹ̀síwájú àdìsí tí a ń kà yẹn náà ni mo fẹ́ ká máa sá nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ká fi lè tún máa ewu tí ń bẹ níbi ewu kéèyàn máa dáwọ́ ìṣesí bẹ́ẹ̀ wò.
ká tó
So nínú n tí a kò tún fẹ́ wò ni pé àkáyà kan àwọn ṣéèkì wa aládùúgbò tó káyà àwọn náà pé náà wọn náà ni pé Ọlọ́run pé a'udhu billahi minash shaitanir rajim, nisa'ukum harthun lakum fa'tu harthakum anna shi'tum. Ọlọ́run ní sẹ́rí àwọn ìyàwó yín, nisa'ukum harthun lakum, àwọn ìyàwó yín so oko ni wọ́n jẹ́ fún yín. Ọlọ́run ní fa'tu harthakum anna shi'tum. Ọlọ́run ní ẹ wọ inú oko yín, ọ̀bùn oko yín ẹ wọ̀ ọ́ bá sì wù yín, bí a bá fẹ́ bí bá sì wù yín. Náà ṣé ọwọ́ àdìsí táwa kà ní amúṣàrò àfáwà Ibn Abbas wa radiyallahu ta'ala anhu. So ń ṣàlàyé ọ̀nà tí èèyàn lè fi bà sí pé nígbà míì èèyàn lè wọlé níwájú, lè wà lérí ìdúró, lè tó gbogbo ọ̀nà tó wáyé pé fàṣẹ pé èèyàn bá lò tó wáyé pé kò ní jásí pé bá ibi ilé ẹ̀gbin òun lèèyàn gbà. Níbo èèyàn lè wọlé látẹ̀yìn, àmọ́ kó jásí pé báyà ojú ibi tí Ọlọ́run pa wá láṣẹ gangan gan ibẹ̀ náà kó má jẹ́ pé ilé ẹ̀gbin lèèyàn gbà. So wọlé yìí láyé àná Muhammad sallallahu alaihi wasallam, àwọn Yahudi, àwọn Jíù, wọn a máa sọ àwọn ọ̀kan. So eléyìí ní jẹ́ sábàbù nuzul àyà tí a kà yìí. So wọ́n ní àwọn àfáwà Jabir bin Abdullah radiyallahu ta'ala anhu, wọ́n ní wa kana Yahudi yaqulun, wọ́n láwọn Yahudi wọn máa sọ wípé idha jama'a ar-rajulu imra'atahu, tí ọkùnrin kan bá súnmọ́ ìyàwó rẹ̀ fi farjiha min wara'iha, láti bí ojú ara àmọ́ ẹ̀yìn ló wá gbà wọlé, já al-waladu ahwal, pé ọmọ yóò ṣe kí ọmọ yóò dájú, ọmọ yóò ní yóò jẹ́ ẹni tó ju yóò dá. Ah, so anu Muhammad sallallahu alaihi wa sallam, so ó ní nígbà tó ń sọ ilé ìfànàbí Ọlọ́run Ọlọ́run fi wá pé kí n sọ àyà kàrí fún anu Muhammad sallallahu alaihi wa sallam kó máa jẹ́ ìtakùn, kó máa jẹ́ ìjà ọ̀rọ̀ àwọn Yahudi ní irọ́. Ọlọ́run wa sọ kálẹ̀ pé nisa'ukum harthun lakum fa'tu harthakum anna shi'tum. Ọlọ́run sẹ́yìn àwọn ìyàwó yín o, harthun lakum, harthun lakum, gbogbo kò náà jẹ́ fún yín, fa'tu harthakum anna shi'tum, ẹ súnmọ́ àwọn ìyàwó yín, ẹ wọlé tó gbọ́ oko yín nígbà tí ó bá ṣe kíni tó bá wù yín. Náà bọ́ tá a bá wo èso ìṣesí ìgbà ọ̀nà ilé ẹ̀gbin wọlé.
Kẹ́ tó lọ so ìtumọ̀ ntẹ̀ka látọ̀dọ̀ Àfáà Jábìrì ibn Abdillah, ìtumọ̀ rẹ̀ náà ni wípé Islam ń fi lélẹ̀ fún wa wípé àwọn ọkọ àti ìyàwó wọn lè explore sexual positions tó bá wù wọ́n lópin ìgbà tó bá jọ wípé ojú ara obìnrin gangan náà ni wọ́n gbà wọlé.
Jabir
So eléyìí ni tí ó rinlẹ̀ tó sì fẹsẹ̀ rinlẹ̀ jù. So kéèyàn máa wò pé àbí bóyá daddy àmọ́ mínísítà táwọn èèyàn máa ń ṣe àbóhùn nìkan náà ni Islam fọwọ́ sí, rárá o. Gbogbo àwọn eléyìí tó bá lè wò kéèyàn explore, Islam fààyè rẹ̀ lẹ̀ fún yàn láti explore èyí tó bá ti jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ni.
Tó bá jẹ́ pé lè Nígbà.
Jazakumullah.
Naam. So láti wá rí pé eléyìí tó ń jẹ́ ìjà ọ̀rọ̀ àwọn Yahudi, àwọn Jíù ní ọwọ́ yìí pé ní bá ti ṣe ẹni tó bá ṣe bẹ́ẹ̀ látẹ̀yìn tó yẹ kó ju ara náà ló bá gbà wọlé gangan wípé ọmọ ẹ̀yìn ọjọ́ máa tí ojú rẹ̀ ọ́ dá. Ànábì sallallahu alaihi wasallam ojú oyé wa yìí pé irọ́ ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ wípé ọkọ àti ìyàwó wọn ní ráìtì àti ṣe bẹ́ẹ̀ fúnra wọn.
láti ṣe bẹ́ẹ̀ Fúnra wọn. Ó jọ̀rọ̀ táwọn èèyàn náà máa ń sọ pé ẹni tí tọkọ ìyàwó àti tọkọ àtìyàwó bá súnmọ́ra wọn ní ọ̀sán pé wọ́n bí àfin.
Wọ́n ní wọ́n bí àfin bẹ́ẹ̀ wọ́n yóò náà.
Wọ́n ní wọ́n bí àfin.
Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀.
Islam ò takò.
Islam ò takò. Náà káwọ́ á rí pé nínú àwọn hadith mi náà tó ń wá wọ́n rí pé ó ń ṣàlàyé fún wa pé nípa ọ̀rọ̀ yẹn gangan, nípa pípé ìṣesí yẹn bó ṣe burú tó, ó ní pé inna Allaha la yastahyi min al-haqq. Ó àná Muhammad sallallahu alaihi wasallam ní Ọlọ́run ọbẹ̀ wa níbi ànábì fẹ́ sọ̀rọ̀ yẹn, ànábì ní inna Allaha la yastahyi min al-haqq, Ọlọ́run ò kí ń tijú òdodo.
Tó mí ni pé ntánàbí fẹ́ sọ òun ó lè rí bákan létí àwọn èèyàn pé tani wàá máa ṣerú rẹ̀.
Àmọ́ kì í ṣe kí ni o, Ọlọ́run ò tijú òdodo débẹ̀ o.
Ọlọ́run ò tijú òdodo.
Àwọn èèyàn ń ṣe náà yẹn. Ìyẹn pé tọ́ wọ́n ní pé la ta'tu an-nisaa fi adbarihinna. Àná Muhammad sallallahu alaihi wasallam ẹ máa lọ bá àwọn àyàwó yín ṣe àṣepọ̀ fi adbarihinna, níbi ẹ̀yìn wọn, ẹ má lè fẹ́ gbé ìwọ̀n ẹ̀yìn wọlé tó yẹ pé wàá máa jẹ́ bí ilé ẹ̀gbin. Tani sallallahu alaihi wasallam yẹn. Kódà níbi wa tún sọ pé la yanzuru Allahu ila rajulin jama'a imra'atahu fi duburiha. Ọlọ́run ní òun ò ní wo obìnrin ọkùnrin kan, Ọlọ́run òun ò ní síjú o, nígbà ojú àánú òun ò ní fi wo ọkùnrin tí máa ń ṣe bẹ́ẹ̀, tí ń gbẹ ọ̀nà ẹ̀yìn wọlé lọ síbi tó jójú àyè ẹ̀gbin níbi ń bá ìyàwó rẹ̀ ṣàṣepọ̀, Ọlọ́run òun ò ní síjú wo lójà kìámà. Sáwọn pé rí lẹ́yìn sìn táwọn ẹ̀fọ́ máa mọ̀ pé nǹkan kan, àwọn ẹ̀ṣẹ̀ kan kàbáìrì ni, àwọn kòkòkò, àwọn ìyẹ́ ẹ̀ṣẹ̀ náà nípa tọ́lọ́run bá ti fi ìyẹ̀ wọn ìyà kan, àwọn làánà bíi kí máa ìpè tó le àbí ìjìyà kan tó wá sọ̀rọ̀ mọ́ ìṣe téèyàn bá ń ṣe wọn. Àwọn onímọ̀ pé irú àwọn tó máa fi mọ àwọn kèbí ọ̀rọ̀ àwọn kàbáyé ni pé ẹ̀ṣẹ̀ yìí o, ẹ̀ṣẹ̀ ńláńlá ni, èèyàn láti ṣe kí ni, láti ta kété sí kéèyàn jìnnà sí. Báwo wá àwọn tó kọ́ bẹ̀rẹ̀ ọlọ́kùnrin sọ́kùnrin wọn, á rí pé àwọn ìjọ Nàbí Allah Lúùtù ni. Lọ́wọ́ sọ sọ́tù Ankabut pé wàlúùtọ́n idh qala liqawmihi innakum
lata'tuna al-fahishata ma sabaqakum biha min ahadin min al-alamin.
Pé ẹ̀yin yìí kan yín náà ni ta'tuna fahishatan, ẹ lọ ẹ ṣe ìbàjẹ́ lébi pé ìbàjẹ́ tẹ́ pé ma sabaqakum biha ahadun Ẹnìkan ọ̀dáwò ẹ̀wò láyé.
min al-alamin.
Ó mọ̀ pé àwọn ni wọ́n ṣètánì ṣe iṣẹ́ wọn lọ́sọ̀ọ́ fún ọ̀dọ́ wọn ló sì bẹ̀rẹ̀.
Ó ṣe lọ́sọ̀ọ́ fún
Ẹnìkan kò sáwájú wọn débi aburú yẹn rí, ẹnìkankan tó gbáwájú wọn débi aburú yẹn rí kò sí. Àwọn náà ni wọ́n fara rẹ̀. Wọ́n ní pé tó bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá wà lónìí báyìí tóun náà bá lọ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, wallahi láti tó bá lọ wò á rí pé ṣètánì ti jẹ́ lérè ni.
Ó jẹ́ lérè o.
Torí pé kí ni àkọ́kọ́ ni pé àwọn àkọ́kọ́ wò yí pé kí ni adùn wo ló fẹ́ rí ń bẹ́ẹ̀, adùn wo ló fẹ́ rí ń bẹ́ẹ̀. Àmọ́ àwọn nǹkan máa ń bẹ tó pé kò ní í dáa nínú súnà ṣètánì ni pé ní tí ó bá ti dá òun yóò wá ṣe ní ọ̀ṣọ́, tó bá ti ṣe lọ́ṣọ̀ọ́ kò sí ni ẹ máa rí pé òun lọ dáa jù ni. Náà ni pé
Zayyana lahum ash-shaytanu a'malahum.
Zayyana lahum ash-shaytanu a'malahum, ṣètánì ló ṣe iṣẹ́ wọn tí wọ́n ṣe wọn. So ó ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn, ọ̀sọ́ da wọn sabil, ó wá gbórí wọn kúrò níbi ojú ọ̀nà. Nípa ojú ọ̀nà tọ́lọ́run bá ti gbé kalẹ̀ gẹ́gẹ́gẹ́ yí pé ọ̀jọ̀ ní kẹ́ gbà kẹ́ fi ṣàṣepọ̀ pẹ̀lú àwọn ìyàwó yẹn wọn, òun ṣe kí ni o, ó gbọ́nà mi wá fún wọn, ó sì kí ni, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lò. Pé tá bá wò nínú àwọn experience téèyàn ti rí látara pé báyà èèyàn rá àwọn tí wọ́n ṣe rúkìá fún àwọn ẹni tí ń dáwọ́ àwọn nǹkan báwọn lọ́kùnrin. Tó à ń sọ ilé káfílẹ̀ tó pàwọ́tà wà ń lé káfí lè mọ̀ àtẹlómìn náà tó yẹ kó ti bá rẹ̀ níbi àdánwò bẹ́ẹ̀ kó fi lè mọ ọ̀nà tó wọ́n gbà fi wọ yọkọ àwọn kúrò nínú ìbínú Ọlọ́run.
Ká má rò pé kèsè tí ó máa ṣẹlẹ̀.
Ń ṣẹlẹ̀ dáadáa.
Tó bá fi lè má nàbì sallallahu alaihi wasallam, tó bá fi lè má nàbì dídì gbé wá láyà nàbì sallallahu alaihi wasallam pé káwọn èèyàn má ṣe bẹ́ẹ̀. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé ó lè má jẹ́ pé láàrin àwọn sàbẹ́ ní ti ń ṣẹlẹ̀ o. Bóyá àwọn kan ni wọ́n ń ṣèbàjẹ́ ni, tán náwó bàjẹ́ ni sáwọn èèyàn, tánábì náà fi wọ́n ń kí àwọn yòókù náà nílò pé tá Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe báyìí.
ẹ̀yin má ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yẹ jìnnà sí. Ẹ wá wo wúwo àwọn kan báwọn ni pé a rí nínú experience irú bẹ́ẹ̀ pé ààrẹ ẹni tó yẹ pé wọ́n ń ṣe rúkìá fún, tó yẹ pé wallahi alazim látara irú iṣẹ́ tí máa ń ṣe náà nù, ara rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, Ó bẹ̀rẹ̀ sí ní ṣéèkì gan-an ní sọ́rọ̀. Ó mọ̀ pé àlùjànnú ni ó ti àwọn ṣàyàtìmọ̀ jẹ́nà láti wọnú ara rẹ̀. Ó wá fa tí wọ́n pé kíní òun fi wá dùn mà, ó fi kó dùn mà. Nínú àwọn tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run máa ń látara pé ìbínú Ọlọ́run tó Ọlọ́run pé òun wọn ọ̀pọ̀lọpọ̀ wọn èyí sábà tí kú láyé tọ́lọ́run ti máa ń gbà àwọn àdánwò kan wọn. Nígbà mùsùlùmí bọ̀ lọ jìnnà sí nínú àwọn àdánwò tí àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n mọ̀ nípa àwọn àtàwọn tí àwọn tẹ́lọ̀ ti ń jẹ́ pé tó fi wá àdánwò tó yẹ tí Sàtánì ṣe kí ni tó jẹ́ lérè lórí àwọn àdánwò àwọn nǹkan báyìí. Òun náà ni pé ẹlòmíì ẹ̀rí kó bá ti kò ní yọmọ ní pampasì ni.
Bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ.
So kò ní dára rẹ̀.
Kódà Ó nígbà kan lórí social media náà ní sọ pé àwọn tí wọ́n ti dánwò nǹkan bẹ́ẹ̀ wò, wọ́n wá ń campaign against rẹ̀ pé káwọn èèyàn kan mọ́ dédé rẹ̀ o.
Allahu Akbar.
Ẹlòmíì lè sọ wípé òun ti pé for the past 5 years báyìí lòun ti ń leak. Tọ́ bá láwọn leak, ìtumọ̀ ẹ̀ ni pé bí kí nǹkan máa rin, kí nǹkan máa jò, ẹ mọ̀ kí èèyàn bomi sínú ke, kó wá jẹ́ pé kí wọ́n ti wá lu lábẹ́ tí wàá máa rin, tí ó máa rin àgbà ó yẹ nu abẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ti wọ́n.
Allahu Akbar.
So ní tán bá ti lálàsẹ bí ojú bí tó yẹ pé ẹ̀gbin máa gbà jáde, so ẹ̀gbin ò ní lè mú ẹ̀gbin dúró mọ́.
Wọ́n máa jábọ́.
Yóò kàn máa jábọ́ bó ṣe wù ú, ó máa di pampers, ó máa package ara wọn.
Ìdẹ́nu yẹ pé ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó tún wọn nínú àwọn àdánwò tó tún wọn ni wọ́n á wá máa fi perfume sí ara tó yẹ sí lọ́sọ̀ ìbílẹ̀ máa wọ́n máa fi síbi àyè pé a sọ pé báyà gbogbo ẹni tó bá ti ní kíní ẹni máa ń lo perfume o, no, but irú àwọn àdánwò tí máa ń kà wọ́n ni pé àwọn ọmọ wa lo sí ni o, wọ́n máa lo perfume so bí láti lè fi ṣe kíni lẹ́yìn pé kí wọ́n lè fi kọ́ fa òórùn.
Kódà lára táwọn elétò ìlera míì tó ń sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn táwọn èèyàn ń kó nísìn tó jẹ́ sexually transmitted diseases, àwọn àrùn tó máa ń jáde látara ìbálòpọ̀, níbi irú nǹkan báyìí ni ó ti ń jẹyọ.
ní tí máa ń wá Báwọn. Ó fi ṣe pé tó bá wò
Ẹgbẹ́ ni tó bá ṣe é bá tó ń ṣe irú nǹkan tí ń ṣe nu, yóò tún wá lọ sún mẹ́lòmíì náà láti ojú ara, yóò wá kó àìsàn fún òun, òun náà tún wá lọ fún ẹlòmíì lọ́dọ̀ àwọn tó jẹ́ pé rádaràda ni wọ́n ń ṣe ni o, tó jẹ́ pé àwọn ò tiẹ̀ sọ pé àwọn ò tiẹ̀ má rí rárá là ń sọ yìí o.
wọ́n máa transfer rẹ̀ káàkiri, wọ́n máa pín fúnra wọn.
Ọlọ́run kó là wá.
So ẹ wá wò ó, nínú ewu tó tún wá wà ń bẹ̀ ni pé ẹ wò nínú àwọn ìjọ àánú mi lólùtù yẹn lọ́sọ̀ yẹn kan, nǹkan méjì ni wọ́n ṣe. Nígbà tó tún máa tún jalè náà, àwọn náà tún ní náà, àwọn náà tún máa ń ṣe yẹn náà. So ká wò nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ ní wọ́n yàtọ̀ ọ̀nà sàbíl àtúnà fi nadikum munkar, ẹ̀ tún máa ń tún nínú àti wá wà ní ọ̀lù yín náà, àwọn nǹkan tó yẹ pé kò yẹ kéèyàn máa bá yẹn ń bẹ tọkàn yẹn ọkọ̀ pé ìwọlé léyìí ẹ máa ṣe kẹlẹ ẹ máa ń dánwò. Ọlọ́run so Ọlọ́run ká àrùn sun àwọn ìjọ nàbí lọ ìlú òtún yẹn. So pé wúwo àwọn iṣẹ́ yẹn, iṣẹ́ àwọn tọ́lọ́pọ̀ Ọlọ́run ti ṣẹ́bi lé wọn ni. Àwọn onímọ̀ wa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé àfàwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, bàtà ń ṣàlàyé nípa ọ̀rọ̀ yẹn, wọ́n ní ìjùmọ̀ wà lérí rẹ̀. So Ibn Taymiyyah rahimahullahu ta'ala, so àtàwọn mìíràn àwọn afámi náà, so wọ́n ní pé àbá pé mi pé kíní yẹn o, ẹ̀ṣẹ̀ ńláńlá kàbá ẹ̀bí ọ̀la ńlá ni. Tọ́ àwọn sábà ní Muhammad sallallahu alaihi wasallam, wọ́n á ní ìkhtiláfù, wọ́n yapa pé bóò ni wọ́n ṣe fẹ́ pa ẹni wọn rẹ bẹ́ẹ̀. Tó wọ́n gbà pé èèyàn pa àwọn wọn, èèyàn parun wọn ni. Àwọn tó máa ń ṣe báwọn o, èèyàn pa wọn, èèyàn ní ìdájọ́ wọn. Kì í ṣe pé èèyàn gangan ni èèyàn pa wọn o. Ìjọba ẹ̀sìn bá wà nínú ìjọba ẹ̀sìn ká gbọ́ yé o, ní tó ti ń lo ṣẹ̀ríà Ìsìlámù ní ṣẹ̀ríà Ìsìlámù ní kásìkiri o. Ìdájọ́ tí ṣẹ̀ríà Ìsìlámù gbé kalẹ̀ fún ọ̀nà bẹ́ẹ̀ kábílẹ̀ mọ́ bó ṣe tóbi tó ni pé pípa ni. So àwọn wọ́n ní wọn ní pé àwọn sàábẹ̀ gan kọ́dà wọn ya pa nípa pé bóò ni wọ́n sì pa wọn báwọn. Àwọn kan bẹ nínú pé wọ́n ní kán lo, wọ́n ní pé kán lè sókè ní o, ká pa wọn pẹ̀lú safe, wọ́n fi idà bẹ́ wọn ní orí. Àwọn kan ní á nínú wọn pé pẹ̀lú àrọ́jùmọ̀ ni, kí wọ́n jù wọ́n ní òkò, kí wọ́n sọ wọ́n lóko títí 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 tí tí wọ́n fi ṣe kí ni o, tí wọ́n fi tẹ́mi ìbọ́ra wọn. Àwọn kan bẹ pé wọ́n ní pé yulqa min a'la sha'ikin fil balad, wọ́n wo bí òkè tó bá ga tó sì rọrọrọ lókè nínú ìlú, àwọn àmú ọdún bẹ́ẹ̀ tí wọ́n yóò bá bìjáàrọ̀, wọ́n á ju òkúta, àwọn òkúta wọ́n á sì kí ni, wọ́n á rọ òkúta, wọ́n rọ̀ fún wọn. So wọ́n sọ pé irú yẹn ni pé ó ṣe é dé pẹ̀lú pé àwọn ìjọ ànábì Lúùtù náà, Ọlọ́run pa wọ́n rẹ́ pẹ̀lú pé wọ́n ti ní ọ̀tẹ̀ wọn rí, ó yí ẹsẹ̀, ó yí wọn po, ọ̀tá wọn lókìtì. So wọ́n ní pé tó gbìn pé kí wọ́n mú wọn lórí òkúta náà, orí àpáta ńlá, máa mú wọn lórí àpáta ńlá. À ń sọ pé ní tí sẹ̀ríà Ìsìlámù sọ là ń sọ yìí o. Káwọn á ṣe tó bá ti wá di pé wá tí wọ́n ń já lọ́dọ̀, káwọn máa fi òkú kan sí kíni o, káwọn kan ti kó kan ti rẹ́dí òkú kalẹ̀, káwọn á ṣe kíni, káwọn á rọ̀ fún ẹni bẹ́ẹ̀. Àwọn ṣe léyìí pé tí ẹni tó bá yẹ kó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń pàkì àmọ́ nbẹ tí ń jẹ́ mùsùlùmí òdodo tó bá gbọ́ wọlé yìí, Ṣe ipá rẹ̀ ó bù máa sọ pé ah.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdájọ́ yìí náà, ó kéré nínú àwọn ìlú tí wọ́n ti ń ṣe tó ti yé, but Islam dídì gbé kalẹ̀ náà ni kó bá fi lè máa jẹ́ ìjániláyà
àti ìlénìjìnà.
Àti ìlénìjìyàn fún ẹni tí ń bá ń rò ó lọ́kàn pé òun fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀. Nígbà téèyàn kan, táwọn kan bá rìn rán gbọ̀ngbọ̀n tí wọ́n dán wò, tán wá ṣerú ìdájọ́ yìí fún àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀, tán sì gbé e bẹ́ẹ̀, tó ti yé, táwọn èèyàn ti rí pé wọ́n ti gbé e báyìí, ẹ̀mọ̀ pẹ́ lómi ò rí ọwọ́ rẹ̀ bá sọ. Ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ last week nípa àwọn tí wọ́n ń jíyàn gbé, tí wọ́n ṣe gbẹ̀ ní pẹ̀tọ̀. Ìdí ṣẹ̀ríà Islam gbé kalẹ̀ fún àwọn tí wọ́n ń ṣerú nǹkan bá ní, àwọn tó ń jíyàn gbé tán pa wọ́n ni, àwọn tó ń dá àwọn èèyàn lọ́nà ni, àwọn tó ń bàlú jẹ́, tó ń dà lówó ni. Islam gbé kalẹ̀ ní pé kán pa wọ́n, àbí kán gé wọn ní ìyọ̀pá sípa, àbí kán lé wọn kúrò nínú ìlú.
kán gé wọn ní
Ẹni tó bá gé ní ìyọ̀pá sípa táwọn èèyàn ń rí publicly báyìí, ṣé irú ẹni bẹ́ẹ̀ ní sọ pé òun fẹ́ lọ jíyàn gbé? Ọwọ́ tí tẹ̀bí jíyàn gbé dá, ẹsẹ̀ tí obìnrin lọ fi fẹ́ jíyàn gbé dá.
Yóò tún wá lé àwọn èèyàn sáré débi pé wọ́n kálukú ní wá láyé.
Àwọn ò ní débẹ̀ mọ́. Bọ̀ kì í ṣe wípé káwọn nǹkan tí wọ́n jẹ́ agbénipa àbí ajínigbé, lẹ́yìn ìgbà tán bá mú wọn tán, kán wá sọ wípé wọ́n láwọn ti túbá, ẹ wá dà wọ́n padà sínú ìlú. Pé àwọn sọ pé àwọn yìí wọ́n máa ń jíyàn gbé tẹ́lẹ̀ ni, wọ́n máa ń gbéyàn pa tẹ́lẹ̀ ni, wọ́n wá láwọn ti túbá, wọ́n wá dà wọ́n sínú ìlú padà.
Èyí tó wá sí tẹ́lẹ̀ ńkọ́?
Eléyìí òun, èyí tó ti ṣe tẹ́lẹ̀ ńkọ́, àwọn mọ̀lẹ́bí tí wọ́n ti sọ sínú ìbànújẹ́ ńkọ́, àwọn mọ̀lẹ́bí tán ti pa lọ́mọ, tán pa wọ́n ní bàbá, tán pa wọ́n níyà, kí ni káwọn eléyìí òun ṣe? Ṣé n tá à ń sọ yìí?
Kódà ìyẹn tún wá fún àwọn èèyàn míì náà ní aburú pé jẹ́mi jẹ́mi náà lọ́ọ́ sí wa bú bẹ́ẹ̀ pé
ṣé kò gbọ́ bẹ́ẹ̀ ò tẹ̀ tán lẹ̀, kò lè tán lẹ̀ mọ́nu. Because àwọn tó máa ń ṣe òkè tó bá ti gbé àtọ́ bá ti mú àwọn ń padà fà wọ́n lẹ̀ sáwọn bá ti sọ pé àwọn túbá náà ni. Àwọn tẹ́ sọ pé túbá yìí nísìnyìí, ibo ni wọ́n ń padà lọ? Sínú society tí wọ́n ti dàrú, ibẹ̀ náà kọ́ náà tó ń padà lọ sí. So àfi ìgbà tí a bá tó bẹ̀rẹ̀ sí lo òfin Ọlọ́run ọba káwọn nǹkan míì tó yanjú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mi táwa náà ń travel lọ, táwọn sọ pé agbádùn bí ìlú yẹn ṣe wà, kò tiẹ̀ sí wàhálà kankan. Kò sí tó fà tó ju wípé wọ́n gba òfin Ọlọ́run ọba láàyè ni wọ́n sì ń lò. Àbẹ́ Ọlọ́run ọba àlekè lákòṣàánú.
So bákan wà ní nínú àwọn ìdájọ́ ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀fọ́ aṣọ aláwọ̀ kọ́ pé wọ́n ní ká fi kíni wọ́n jù wọ́n látòkè tó ga oróróróró, kí wọ́n á rọ òjò, kí wọ́n sì wọ́n á fi òròjò òkúta kí wọ́n fi tẹ̀lé. Àwọn kan ní pé kí wọ́n bẹ́ ní eré ni. Àwọn kan nínú àwọn onímọ̀ sọ pé wọ́n ṣe kíni wọ́n jù wọ́n lẹ̀ wọ́n ní òkú. Àfọwọ́ Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, so àwọn ní pé ìwé nígbà wọn kí wọ́n fi iná wọ́n ní bal yuhraq kama ja'a dhalika an Abi Bakr Siddiq radiyallahu ta'ala anhu, wọ́n kí wọ́n mí pé kí wọ́n fi iná ju ẹni bẹ́ẹ̀, kí wọ́n sun ná. Ẹni pé gbogbo ọ̀gá àwọn ìṣe tí sẹ́yà sábà gbé báyìí, àwọn nǹkan tó ṣe kí ni o, ó léwu ni. Ẹ wò pé ẹ wò nínú àwọn wàhálà tó wà mẹ́rin ni pé ẹ wò lẹ́ẹ̀kan sọ pé yóò máa kó àwọn àárẹ̀ kan, àbí ẹ̀kọ́ ni àwọn tó yẹ pé yóò máa spread káàkiri tó wà communicable, yóò máa gbé látara ẹnìkan sẹ́nìkan, látara ẹnìkan sẹ́nìkan, so yóò jẹ́ kó àwọn àárẹ̀ ńláńlá, so àlàmọ́rọ́ fataka, àwọn àárẹ̀ ńláńlá tó wà communicable yẹn yóò jẹ́ kó spread, yóò máa lọ jẹ́ kí ni o, yóò máa jẹ́ problem fáwùjọ. So wọ́n ní pé kí kí wọ́n sun irú ẹni bẹ́ẹ̀, kí wọ́n sun wọ́n ní iná. So àmọ́ so bákan náà wà ní àwọn onímọ̀ ẹ̀fọ́ Ibn Taymiyyah rahimahullah ta'ala, wọ́n ní pé wal asaw an yuqtal bima yara imam, kí ìmáàmù tó lálàáfíà ni pé kí ìmáàmù sí tó bá rí i pé ó wà anka wà a'zam, pé ó pé òun ló tóbi jù, ó sì jẹ́ pé òun ló fi ń jẹ́ ń tọ́ pé ó jẹ́ nǹkan kàràkàrà, tó kó pé nǹkan báyìí ló ń kó òun ṣe, ó lè kó náà, ó lè pé kó wọn sun ná, torí ẹni tó bá jẹ́ bí aṣíwájú ìmáàmù, bí adájọ́ lápẹ̀jù rẹ̀ ní sẹ́mẹ́jọ pé ẹ̀yà ẹ̀ lọ sun ná, wọ́n sì sun ná bẹ́ẹ̀ kan náà, àbí pé ẹ jù ú láti tó ga, tó èyí tó bá wù ú ó sì jù bẹ́ẹ̀ náà. Tó mú pé tó bá wù ìmáàmù ló lè nìkan sí kínní tí wọ́n ṣe nínú àwọn ìdí àjẹ nínú àwọn ìdájọ́ tó sọ yìí. So ẹkùn náà yóò fi lè ṣe kínní o, yóò jẹ́ pé àwọn èèyàn lè tọwọ́ ọmọ wọn bọ́ sọ, wọ́n fi lè sá kúrò nínú irú àwọn ìṣesí tí ò ṣe kínní, tí ò dá yìí, tí ò bá ṣẹ̀ríà Islam mu. Tó pé á rí pé irú ẹnìyẹn ni pé àwọn nínú àwọn àdán tó wà ń bẹ̀ ni pé ẹnìyẹn ní pé ntọ́lọ́run bá gbé kalẹ̀ fún kò tó, wọ́n wá rí nǹkan míì pé nǹkan míì ló yẹ kékeré míì pé ntọ́lọ́run sọ òfin tọ́lọ́run ṣe òun, ìṣesí rẹ̀ ń sọ fún wa pé lisanu hálù rẹ̀ ń sọ fún wa yìí pé lisanu hálù rẹ̀ ń sọ fún wa pé n tí wọ́n ní kó ṣe nì tọ́lọ́run gbé kalẹ̀ lófin òun kò wá ánsàbù, kò pé ọ̀tọ̀ pé n tó ń wá rí òun nínú ṣe kí ni o lọ dáa, kò dáa, òun gẹ́gẹ́ ló dáa jù. Pé kí ni yẹn wá nínú ewu tó wà mẹ́rin pé tí kí ni bá ti àdánwò bá ti bá wọn tán, Pé kéèyàn jìn, kéèyàn dáhùn tọ́ lọ, kéèyàn mọ̀ pé èèyàn jìnnà sí nǹkan báwọn. Lọ́dọ̀ bá ti bá wọn tán, kò sí bóbìnrin ṣe lè wà láyé tó tí ò jọ wọn lójú. Obìnrin yẹn ní jọ wọn lójú. Èmi ò ní tètè fẹ́ àwọn náà àdéhùn tó ń bá wọn fẹ́yàwó.
Nítorí wípé kò ní wò kóun ní bùkátà sóbìnrin rárá.
Kò ní
Pé kí ni tóun wá lára obìnrin tóun ò lè rí lára. A'udhu billah.
Ṣé àwọn ìpẹ́ tó yẹ pé yóò wá pa súnà ní Muhammad sallallahu alaihi wasallam tó parẹ́, tí wàá fi nǹkan bú abú Ṣètánì fi rọ́pò, yóò fi bídíà Ṣètánì tó yóò fi rọ́pò. Ṣe pé definitely tí sẹ́yà Islam bá ní pé ẹni ìpè ní ẹni tọ́lọ́run bá bínú sí ni, ẹni tọ́lọ́run ti gbé jìnnà sí àánú rẹ̀ ni. Ṣe pé ó yẹ kéèyàn mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí ni pé eléyìí ká dàmú tó Ọlọ́run bá ká jìnnà sí àwọn ìṣesí eléyìí. Bákan náà, nínú ẹ̀rẹ̀ báàbù tó fẹ́ bọ́ sí ìbísẹ́ àyè sì wà bí.
Ẹ kàn jẹ́ ká ka hadith yẹn tá bá ti ka bẹ́ẹ̀.
So hadith wa Abi Hurairah radiyallahu ta'ala anhu wọn náà lè náà. So bismillahir rahim wa an Abi Hurairah radiyallahu anhu عن النبي صلى الله عليه وسلم قال: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره، واستوصوا بالنساء خيرا فإنهن خلقن من ضلع، وإن أعوج شيء في الضلع أعلاه، وإن ذهبت تقيمه كسرته، وإن تركته لم يزل أعوج، فاستوصوا بالنساء خيرا. متفق عليه. حديثي أفو أبي هريرة رضي الله تعالى عنه àìsàn máa sọ̀rọ̀ wọn. So àìsàn máa sọ̀rọ̀ wọn kọ́n bá ṣàlékún dáadáa fún wọn. Àwọn sọ́ba nàbí jẹ́ ní pẹ̀lú mọ́sàbà àlẹ́sẹ̀ kún àlékún kẹ́ wọn, wọ́n bá ṣàlékún ọ̀rẹ́ ìkẹ́ wọn láti yá wọ́n àwọn ta wọn lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ ni tó pé àlùjánnà tí wọn. So ó ṣe kí ni ó ṣe sì jẹ́ sọ́fà ní Muhammad sallallahu alaihi wasallam ó ti tó ní pẹ́kálẹ̀ pé wá Ọlọ́run bá bùkún kẹ́ wọn. Nà ọ̀rọ̀ sí àwọn kọ́tà sọ pé àwọn tó pẹ́ ànábì sọ pé ọmọ àlùjánnà ni wọ́n. Tó wọ́n ní pé àwọn bí àwọn basharina bil janna. Naam, àwọn náà sọ pé wọ́n ní la yanzuru, wọ́n ní man kana yu'minu billahi wal yawmil akhir, ẹni yóò tó bá gba Ọlọ́run bá gbọ́, man kana yu'minu billahi, ẹni tó bá ní ìmánì sí Ọlọ́run ọba rẹ̀, man kana yu'minu billahi, ẹni yóò tó bá gbọ́ Ọlọ́run gbọ́, wal yawmil akhir, bákan náà tó wá ní ó tó gbà pé ọjọ́ kan yẹn ń bẹ, ọgbà Ọlọ́run ọba gbọ́, ọwọ́ àgbà pálíkì yá máa ń bẹ. So afáwa Abu Hurairah radiyallahu ta'ala wọn nínú Àdìsá nàbí ni pé ànábì pàṣẹ pé ẹbí ni pé fala yu'dhi jara, fala yu'dhi jara, ènìyàn ò gbọ́dọ̀ fara ní aládùúgbò rẹ̀. Ó mì pé nínú àwọn ìwà kan ní tí ó bí kéèyàn má máa fara la aládùúgbò yàn, nǹkan méjì ó wà ń bẹ. Àkọ́kọ́ ni pé ènìyàn ò ní ìmánì sọ́lọ́run ọba pé Ọlọ́run ọba yóò gbà pé Ọlọ́run ọba ń bẹ, yóò rinlẹ̀ nínú ẹ̀mí rẹ̀ Ọlọ́run bá ń bẹ, ó sì pé ó sì ti yóò sì wá mọ Ọlọ́run ọba pẹ̀lú àwọn ìròyìn rẹ̀ pé Ọlọ́run ọba báyìí muntaqimu ni, al-muntaqim, ọba tí máa ń ṣe kí o, tí máa ń gbẹ̀san, ọba tí máa ń ṣe kí o, tí máa ń san ẹlẹ́san ni.
pé Ọlọ́run bá ń bẹ.
Tó owó ẹni báwọn wá ní yóò tó wá gbà pé àlùkìyámà máa ń bẹ, bí tá bá kó yín àyín tán, à ń sọ kí ni, à á tó ń padà sí nìkan tá ló wà wájú tó wà wà níwájú Ọlọ́run bàbá yìí. Yawma yaqumu an-nasu li rabbil alamin. Ètò pé ọmọ èèyàn ó dó níwájú ọba rẹ̀. Man khafa maqama rabbihi ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
ونهى النفس
Ó ní pé ẹni tó ń gbé ẹni pé ẹni tí máa ń páyà maqama rabbihi, ààyè tọ́ba rẹ̀ ọ wà tí wọ́n ti wá de pé táwọn wọ́n ti wá dúró ńjọ́ náà, tó ń dúró wọn tó ń dúró wájú rẹ̀ báyìí ńjọ́ náà, ẹni tí máa ń páyà pé kí ni yóò ṣẹlẹ̀ ńjọ́ kan, Ọlọ́run wa naha an-nafsa 'anil hawa, tó wá kọ díẹ̀ ní ara rẹ̀ níbi ìfẹ́ nú, fa inna al-jannata hiya al-ma'wa, Ọlọ́run ní àlùjánnà ni yóò jẹ́ ibùjẹ.
Òde sí wẹ́ni bẹ́ẹ̀.
Ayé àmì Ọlọ́run ní wa liman khafa maqama rabbihi jannatani, ẹni yóò tó bá páyà pé àyè tó lọ́wọ́ wá wá ń jọ náà tó wọ́n wá dó yawma yaqumu an-nasu li rabbil alamin, tí kálukú dó fọba tó ní gbogbo àgbálá yẹn, ẹni tí máa ń páyà ìjọ náà, Ọlọ́run ní àlùjánnà méjì ọjọ́ títì. Ẹgbẹ́ sìn àwọn ọmọ ní pé àlùjánnà kan min dhahabin, àlùjánnà kan min warkin. Warkin yẹn ni pé òun náà ni àfíbọ̀, àlùjánnà látọwọ́ látara góòdì, àlùjánnà látọwọ́ látara sífà. Sọ pé ẹni tó bá gbà pálí kí á máa ń bẹ, ó gbà pálí máa ń bẹ, ó gbà pálí kí á máa ń bẹ, ànábì ní wọn mẹ́fàlá yóò fi já Má fara ní aládùúgbò rẹ̀.
Jáàrọ̀.
Tí wọ́n á wọ ẹlòmíì lónìí báyìí, aládùúgbò rẹ̀ òun gẹ́gẹ́gẹ́ tó yẹ kó ṣe dáadáa sí, kó rí dáadáa, kó ṣàánú rẹ̀, òun gẹ́gẹ́ náà jẹ́ àkọ́kọ́ ẹni tó kò nira bá aládùúgbò. Ó mú bá àpẹẹrẹ pé nìyẹn ọgbà pálí kìí máa ń bẹ, ẹnìyẹn ọgbà kó wọn padà lọ́wọ́n bá Ó ní kíríkàlùkù rántí ọjọ́ tó pàdé ọba rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì. Subhanallah.
Man kana yu'minu billahi wal yawmil akhir fala yu'dhi Ẹ jẹ́ ká mú lẹ́yìn lọlé wọ́n ṣètò ní.
jara.
Man kana yu'minu billahi
wal yawmil akhir fala yu'dhi jara.
Abẹ́ Ọlọ́run bá lè fẹ́lá ó bá ṣàlékún dára fún àwọn Sheikh wa Saad Saomi.
Àmín.
Jazakumullahu khairan.
Àmín.
Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí à ń bá lọ nínú ìwé Garment of Compassion, lọ́sẹ̀ tó kọjá lọ la ka review àwọn dókítà wa, Dr. Lawal Abdulsami, tí a mọ̀ sí Dr. Lawal Salami àbí Dr. Lawal Abdulsalam, official name, tá a mọ̀ sí Dr. BM Ọmọkẹfẹ, tí wọ́n jẹ́ dókítà ní King Abdulaziz, King Salman Abdulaziz Medical City ní Saudi Arabia. Ní alẹ́ tó níbi idhnillahi ta'ala, a mọ ẹnu bà review ọ̀kan, yarhamakallah, a mẹ́nu bà ní ṣókí ká tó gba ìpè wọlé. A mẹ́nu bà review ọ̀kan, a máa mẹ́nu bà review ọ̀kan nínú àwọn sisters wa tí ó kọ wọ́n ń jẹ́ Sister Abiaji Abashiro Adéjàre Adéríbigbé. So àwọn náà jọ kan nínú àwọn sisters wa tí wọ́n sì gbìyànjú dáadáa nípa ẹ̀sìn Ọlọ́run Ọba, bákan náà nípa sunna Nabi sallallahu alaihi wasallam, táwọn náà sì máa ń kọ oríṣiríṣi ìwé láti fi dá àwọn obìnrin wa, láti fi dá wọn lẹ́kọ̀ọ́. So wọ́n láwọn ìwé tí wọ́n ti kọ, ó lọ́kàn tí wọ́n pè ní Woman of Substance, ó níwèé kan náà tí wọ́n kọ tán pè ní Fabricated Freedom. Ṣùgbọ́n àwọn ìwé yìí làwọn náà ń kọ láti fi contribute part tiwọn náà sí society náà ni, torí wípé lára tí ó ti ń yòrò ní society àwa mùsùlùmí sì ni pé àwọn tí wọ́n ń ka nǹkan ti ń kéré. Àwọn èèyàn ò ti ka nǹkan mọ́. Àwọn èèyàn mélòó ní ka tírà mọ́? Èèyàn mélòó ní ń jókòó kàwé mọ́? But àwọn tá sì ń kọ́ sí wà náà, torí n ta lè fi preserve legacy wọn náà ni pé ká kọ nǹkan lẹ̀. Gbogbo àwọn àfáà tá ń dakọ láwọn àfáà ńlá, àwọn àfáà ńlá, àwọn àfáà ńlá, tíra tí wọ́n kọ kalẹ̀, àfáà tó kọ tíra yìí ní takọ Bulugul Marami yìí ìjọ nísìn ẹwà àtìgbà tán ti jáde kó láyé, à sì ń sàǹfààní ń bẹ dòní. Ibùdó ajá lásìkò láàánú, à sì ń sàǹfààní ń bẹ dòní olónìí. Kí làwa náà wá ń apalẹ́sẹ̀ kalẹ̀ fún wa táwa náà ṣe kàjọ pé lẹ́yìn ìgbà tá a bá lọ tán gan, àwọn yóò máa jàǹfààní rẹ̀, yóò máa jẹ́ sọ́dákọ̀ járíà fún wa. Sọ́dákọ̀ járíà náà ni ànábì ní àwọn ilmu intafa'u bihi, àbí ìmọ̀ téèyàn fi ilẹ̀ táwọn èèyàn ń jàǹfààní rẹ̀. Ìmọ̀ téèyàn fi ilẹ̀, èèyàn lè document ẹ̀ sínú ìwé, èèyàn lè ṣe ní fídíò, èèyàn lè ṣe lọ́díò. Gbogbo nǹkan táwa náà ń ṣe díẹ̀díẹ̀ yìí, èyí tí ó jẹ́ pé tọ̀ abẹ́lẹ́wọ̀n bá kó gbà lọ́wọ́ wa, kó gbà ní bàdá. Lẹ́yìn ìgbà téèyàn bá lọ tán, àwọn fídíò tó wà lórí íńtánẹ́ẹ̀tì yìí, ara rẹ̀ náà ni. Sọ abẹ́lẹ́wọ̀n bá lè kí ọlá kó ṣe dára fáwọn sísá wa yìí. Àwọn náà wá sọ wípé tọ̀ ìwé Garment of Compassion yìí, ìwé tó jọ wípé ó fún wa ní thorough explanation nípa Islamic romance. Bó o ní ọkọ àti ìyàwó ṣe gbọ́dọ̀ ṣe síra wọn tínú ilé ò fi dùn, tára tiwọn náà ò yá síra wọn. So ó yẹ kọ́pọ̀lọpọ̀ wa ká mọ̀. Bẹ́ẹ̀ náà sì lẹ́lòmíì ò mọ̀, ó wá ń wò bí kò sí nǹkan yẹn nínú Islam ni, ó sì wà nínú Islam. Yóò wá máa lọ wò ó pé gbogbo àwọn romance tó ń rí nínú Korean film, Indian film kankan lòun fẹ́ máa lọ practicalize. Àtèyí tó bẹ́sìn lọ́bẹ̀, àtèyí tí ò bẹ́sìn lọ́bẹ̀, ní tóun ó fẹ́ jókòó tì nìyẹn. But Islam náà, ó níbi Islam náà ṣe gbé títí ẹ̀ náà kalẹ̀, ọ̀nà tí Islam gbà gbé romance kalẹ̀, àwọn nǹkan olọ́kọ àti ìyàwó lè ṣe láàrin ara wọn, àwọn nǹkan wo ni wọn ò lè ṣe, kí ni boundary, kí ni tó wà permissible. Ìwé yìí ṣàlàyé rẹ̀ fún wa. Bákan náà ni gẹ́gẹ́ bí review tí wọ́n kọ pé ìwé yìí ó address àwọn misconception kọ̀ọ̀kan nípa sexual relation láàrin ọkọ àti ìyàwó. Àwọn nǹkan mìíràn tẹ́lómi tí ó fi pé àbọ̀yá kẹsì tí ọkọ àti ìyàwó lè máa dánwò láàrin ara wọn, tí ìwé yìí ṣàlàyé fún wa pé no, ní tó wọlé ni. Bẹ́ẹ̀ náà ni lára nǹkan tí wọ́n kọ kalẹ̀ sínú òfin òun náà ni wípé ẹni tí ó bá ti níyàwó ńlé tẹ́lẹ̀ àbó ti lọ́kọ ńlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá ka ìwé yìí, òun kò tún ṣàǹfààní bẹ́ẹ̀. Wọ́n ní even if you are married for 2 decades like me, you have got a lot to learn. Àwọn nísìnyí àwọn ti wà married for like maybe 20 years or thereabout. Wọ́n ní ẹni tó bá ń kàwé ìwà yẹ kó òun náà ti marry for that number of years, maybe 20 years or more than, òun náà sì tún kẹ́kọ̀ọ́ níbi ìwé yìí. Òun náà kẹ́kọ̀ọ́ níbi ìwé yìí tó bá ready láti lò ó, because ẹlòmíín náà kàn kà ní àkàṣeré lásán ni, kì í ṣe pé wọ́n yóò fẹ́ lo ohun tó wà nínú rẹ̀ tó ti yé. So the book is for anyone seeking to truly connect and live in harmony with their spouse. Anybody tó bá wò pé òun fẹ́ tún ìbáṣepọ̀ tí ń bẹ láàrin òun àti ìyàwó òun fẹ́ tún ṣe, òun fẹ́ jẹ́ káàrin àwọn dánmọ́rán, ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ òun fẹ́ jẹ́ kó máa lọ dáadáa. So kán kàwé yìí, kán dákun torí t'Ọlọ́run, kán gbìyànjú, torí nǹkan yìí ń dá wàhálà lẹ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jọ wípé ara rẹ̀ sì mú ságíságí, àmọ́ ọkọ rẹ̀ ò yá sí.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà làwọn náà lára rẹ̀ náà sì dá sáká, ọ̀tíyàwó rẹ̀ ti ń rò pé ẹ̀wẹ̀ dákun pa méjì ṣe fi tẹ báyé yín dé lónìí, ṣe tó yẹn tẹ̀ tún rò lélẹ́yìí hàn àwọn ló wà ńlẹ̀ yìí nìkan kìnìkan. Ó sì ní bùkátà sí obìnrin náà. So ó ṣeé ṣe tán bá kà kọ́lọ́n kó lo ìwé yìí ní sábàbí, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìgbéyàwó lọ, lọ́kùnrin àti lóbìnrin. Ẹlòmíì kan ń dáṣẹ̀ wọnú ìgbéyàwó lọ náà ní kò mọ ohun tó fẹ́ lọ ṣe. So kákàwé yìí, kọ́lọ́n kó lò ní sábàbí dáadáa fún wa. Bi'idhnillahi ta'ala, àwọn tá a bá fẹ́ pò wọlé láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù, a lè pè sórí 09072386975, 09072386975, tàbí ká pè sórí 08134644877, 08134644877. Jazakumullahu khairan. So bákan náà, mo fi pé lára tí a gbọ́dọ̀ tún ká mẹ́nubà lálẹ́ yìí, wọn náà ní kí ká dúpẹ́ fọ́lọ́run ọba, alhamdulillah, lórí oore tọ́lọ́run ọba àlekẹ́ láṣẹ fún wa pẹ̀lú pé àwọn ọba wa, ọba ìlú Ìlọrin, kọ́lọ́n kó bá ṣàlékún àlàáfíà àtàlékún dáadáa wọn. Wọ́n ṣe announcement wípé àwọn ti yan ìmáàmù tuntun tí ó máa jẹ́ ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin àti agbègbè rẹ̀. Àwọn bàbá wa tí wọ́n yàn ní ìmáàmù, àwọn náà ni àwọn Sheikh wa Muhammad Bashir Dasuki, ìmáàmù Fúlàní. Abẹ́lọ́run ọba àlékè ọlá kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Orí ipò tí wọ́n wà yìí, abẹ́lọ́run ọba àlékè ọlá kó ṣe níwọ̀n fún wọn. Abẹ́lọ́run ọba àlékè ọlá kó kọ́ wọn máa ṣe.
Àmín Allah.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́. Naam. Naam.
Ẹ bá tábà fẹ́ gẹ̀ẹ́tì bọ́ọ̀ láti gẹ̀ẹ́tì. Ẹlẹ́kì ẹ tí wọ́n ti translate ẹ̀ Yorùbá, bóyá bí àwọn ìyá fẹ́ sọ fún wọn ti dàgbà láti wọn ti kàwé lọ sí àwọn ọmọ Yorùbá.
Naam. Ok, jazakumullahu khairan. Inshallah, a ṣiṣẹ́ lórí rẹ̀, a sì bá àwọn barista wa sọ pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run kó ṣe rọrùn fún wọn. Lára tó fà á tá a tún fi gbé irú ètò yìí kalẹ̀, òun náà ni wípé àwa tí a bá láǹfààní láti kàwé náà káka ní English ṣẹ́gẹ́tì, àwa náà ó lè láǹfààní láti sọ wípé à ń gbọ́ lórí rédíò bá a ṣe ń ṣàlàyé rẹ̀ yìí. Gbogbo bá a ṣe ń gbọ́ lórí rédíò yìí náà, bẹ́ẹ̀ náà là ń document kalẹ̀ nínú fídíò. So àwa tá a bá láǹfààní, tá a bá ní bùkátà sáwọn fídíò òun náà, a lè kàn sí wa lẹ́yìn ètò láti request link ibi tá a ti lè máa rí àwọn fídíò yẹn wò, so that tí program rédíò bá ti lọ tán, a lè padà sórí àwọn fídíò yẹn láti lọ máa wò. Àwọn ìyá tá à ń sọ yìí náà nísìnyí, èyí ò lè bá wọn bóyá yín yóò gba fídíò sórí fóònù wọn ni, táwọn náà máa wò tó máa gbọ́ pípọ́n gbọ́ wà sí náà ni. So ara rẹ̀ náà ni pẹ̀lú ìyọ̀ǹda ọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ lè kàn sí wa lẹ́yìn ètò nípa ríra ìwé náà tẹ́ bá fẹ́ rà pẹ̀lú nọ́mbà 08139045469, 08139045469. Jazakumullahu khairan. So a ti sọ̀rọ̀ lálẹ́ yìí nípa ọ̀rọ̀ tí a ń bá bọ̀ lọ́sẹ̀ tó kọjá, tá a conclude lórí pọ́lọ́run balẹ̀kọ́lá ṣe léèwọ̀ fún àwa tí a jẹ́ ọkùnrin láti máa súnmọ́ ìyàwó wa láti ilé ẹ̀gbin látẹ̀yìn. So abẹ́ náà la sì ṣàlàyé fúnra wa. Àwọn Sheikh Saad Sarumi wọ́n kà fún wa nínú hadith tá a ṣẹ̀ṣẹ̀ mú tá a máa fọ́ sí wẹ́wẹ́ lọ́sẹ̀ tí ń bọ̀ wá pé níláì ta'ala wípé Ọlọ́run ọba àlékè ọlá lára àwọn tó nífẹ̀ẹ́ sí òun làwọn tó máa ń ṣe dáadáa sáwọn alábàágbé wọn. Nabi sallallahu alaihi wasallam náà sì fi lélẹ̀ bẹ́ẹ̀ pé man kana yu'min billahi wal yawmil akhir fala yu'dhi jarahu. Eléyìí ni ẹ̀kọ́ tá a mú lọ lé lónìí. Man kana yu'min billahi wal yawmil akhir, ẹni tó bá lóun nígbàgbọ́ náà Allah subhanahu wa ta'ala, tó nígbàgbọ́ náà ọjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà, tó mọ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá ó gbé òun dìde, yóò béèrè iṣẹ́ lọ́wọ́ òun, òun ó ṣèṣirò, fala yu'dhi jarahu, ó gbọ́dọ̀ fara ní àwọn alábàágbé rẹ̀. Eléyìí ni Islam, eléyìí ni tí ń jẹ́ Islam. Ní tẹ́lómi bá ń wí lẹ́yìn ìgbà náà pé ẹ̀sìn Islam ẹ̀sìn kìíní kan ni, ẹ̀sìn Islam ẹ̀sìn kìíní kan ni, wọ́n ń wí tara wọn sápò ara wọn ni. Rárá o, Islam yóò ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ní tí Islam kọ́ wa náà ni pé ká ṣe kíni, ká ṣe dáadáa sáwọn alábàágbé wa. Man kana yu'min billahi wal yawmil akhir, ẹni tó bá lóun nígbàgbọ́ ní Ọlọ́run bá tòótọ́, tí ìmánì bá bẹ nínú ọkàn rẹ, ò ní fẹ́ jẹ́ kí èèyàn kan, ò ní fẹ́ jẹ́ kí ìnira bá wọn látọ̀dọ̀ rẹ̀, ò ní fẹ́ jẹ́ kí ìnira bá wọn látọ̀dọ̀ rẹ̀, torí wípé nínú èèyàn tó dáa jù náà àwọn èèyàn, àwọn náà lẹni tó jẹ́ wípé àwọn èèyàn fọkànbalẹ̀ sí i nípa pé sẹ́ni yìí ni kò ní ṣe mí ní sùtà. Abẹ́lẹ́wọ̀n balẹ̀ kí ọlá kó ká kúnnà àwọn ènìyàn ibi náà láti dúró lọ́sẹ̀ tó ní bi'idhnillahi ta'ala títí tí ó fi di ọ̀sẹ̀ tó ń bọ̀. Abẹ́lẹ́wọ̀n balẹ̀ kí ọlá kó bùn alẹ́ mi gúngún, Ó sọ àjùgbà náà lọ. Hádà wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum.
Onírànràn ìṣòro làwọn lọ́kọláya ń kojú nínú ìgbéyàwó. Èyí sì léwu púpọ̀ fún ìdàgbàsókè àwùjọ. Ìṣẹ̀lẹ̀ àbájì bẹ́ẹ̀ fi lè ronú lọ́mọmi láwùjọ mùsùlùmí ní Mawada Consult Home of Islamic Family Council ṣe ṣàgbékalẹ̀ ètò ńláńlá yẹn tí wọ́n pè ní Mawada lórí ìkànnì Green FM 95. Album àti ìgbìmọ̀.